Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé pàtàkì ó máa wáyé láàrin gómìnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní orílẹ̀-èdè France, ìyẹn ní ìlú Paris lórílẹ̀-èdè France, tí a sì gbọ́ pé àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà tó ń ṣèpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn Gómìnà Peter Mbah, gómìnà ìpínlẹ̀ Taraba, Gómìnà Kefas Agbu, àti gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Dauda Lawal. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ilé ìtura kan, ìyẹn ìtàn pè ní Peninsula Hotel tó wà ní ìlú Paris lórílẹ̀‐èdè France, ìní Ààrẹ Bọ́lá Ahmed ti ṣe ìpàdé pẹ̀lú àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta yìí nígbà tó lọ sí orílẹ̀‐èdè France gbẹ̀yìn, tá a sì gbọ́ pé ńbẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti fi èròǹgbà ọkàn wọn hàn lẹ́yìn tí Tinubu bá wọn sọ̀rọ̀ pé kán wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC òun láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tán wà, tá a sì gbọ́ pé bẹ́ẹ̀ náà ti fẹnu kò ipá àwọn yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn yóò sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Látìgbà náà, ẹnìkan tó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bọ́n ṣe ṣèpàdé nínú ìtura Peninsula Hotel lọ́yìn ìgbà náà ní ìlú Paris lórílẹ̀‐èdè France òní gómìnà ìpínlẹ̀ Enugu, Gómìnà Peter Mbah. Òun nìkan ló ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tó ti fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, bó tiẹ̀ jẹ́ pé Gómìnà Kefas Agbu náà ó ti múra láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí àdéhùn tó ṣe, ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí, kò tí ì di darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o ní ti Gómìnà Dáúdà Lawal àti ìpínlẹ̀ Zamfara, níṣẹ́ lòun náà ò tí ì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bọ́n ṣe jọ fẹnu kò nínú ìpàdé tán ṣe lórílẹ̀‐èdè France náà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Dáúdà Lawal ó ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí ò bá fẹ́ kóun yẹ àdéhùn tí gbogbo àwọn jọ ṣe láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, àfi kó ṣe nǹkan ẹyọ kan fún òun. Ǹjẹ́ kí ni nǹkan ẹyọ kan tí Gómìnà Dáúdà Lawal tó ń béèrè lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ó la mà gbọ́ bó ṣe ní kí wọ́n yọ mínísítà kékeré fún ètò ààbò lórílẹ̀‐èdè yìí, ìyẹn Minister for State for Defence, ìyẹn Alhaji Bello Matawalle, ìgbè kò yọ kúrò nípò. Ẹ rántí pé láti ìpínlẹ̀ Zamfara ní Matawalle náà ti wà, kódà òun ní gómìnà àná tí Lawal tó gba ipò lọ́wọ́ ẹ̀, tó sì jẹ́ pé àárín àwọn méjèèjì kò gún régé rárá. Àwọn méjèèjì jọ ń jà sí ipò àgbà àti ipò òṣèlú ní ìpínlẹ̀ Zamfara ni. Bẹ́ẹ̀ la gbọ́ pé Dáúdà Lawal sọ fún Tinubu pé bí ó bá fẹ́ kóun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, àkọ́kọ́ kó kọ́kọ́ gba ipò kúrò lọ́wọ́ Matawalle, nítorí pé ló fi ń halẹ̀ mọ́hùn ní ìpínlẹ̀ Zamfara, kó sì jẹ́ pé gbogbo àkóso ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Zamfara kó kó kúrò lọ́wọ́ Matawalle tó wà lọ́wọ́ ẹ̀, kó kó fóun. Wọn ni wọ́n bá ti ṣe gbélé ìnáwó, yóò tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC.